ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله وكفى، والصلاة والسلام على عبده المصطفى وعلى آله وصحبه ومن اكتفى. A dá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ń tóni. A ṣe àsàlátù ìkẹ́ ìgẹ̀ fún ẹrú Ọlọ́run, ẹni ẹ̀ṣà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó bá àwọn ará ilé ẹ̀, kó bá àwọn sọ̀hábà ẹ̀, kó bá àwọn ẹni tí wọ́n fi ẹsẹ̀ lé orí pa ìlànà Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ yìí kó má mọ́ lórí wọn, kó máa ṣàn lọ títí fi kan gbogbo àwa wàyí náà. Níbẹ̀rẹ̀, a kí iléeṣẹ́ Sunna TV Yorùbá tí Ọlọ́run lò ní onísábàbí tí ń fún ọ̀rọ̀ Ọlọ́run ọba ká, ìpèpè sí ìlànà Ọlọ́run ọba ká, ìdánilẹ́kọ̀ọ́, ìfọ̀rọ̀yé àwọn mùsùlùmí. A kí àwọn tí ń ná owó gbígbọ́ wa, rírí wa láti ọ̀dọ̀ Alhaji Abdulrazak Saifuddin Àríkọ́ṣe. Bákan náà, a kí Alhaji Musa Saifuddin Àríkọ́ṣe. Ó fi wá kárí gbogbo àwọn ẹni tí Ọlọ́run ọba ń lò, tí wọ́n ń lo owó, tí wọ́n ń lo ara fún iléeṣẹ́ náà, tí fi ń rọrùn láti gbọ́ wáàsí, láti gbọ́ ìdánilẹ́kọ̀ọ́. Ọlọ́run bá wa san ẹnì kọ̀ọ̀kan ní ẹ̀san olóore o.
Àmín.
A kí gbogbo àwọn tí ń gbọ́ wa nílé lóko lájò wípé assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuhu.
Gẹ́gẹ́ bí ètò wa, ètò ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn àáfàá, àwọn olùmọ̀, ní àyájọ́ ti tòní, a ní àǹfààní àti pàdé méjì inú àwọn àáfàá àgbà wa nílùú Benin. Àkọ́kọ́ wọn náà ni Sheikh Saleh Akande, ìmáàmù mọ́sálásí Fàwọ́ ní ìlú Ìpòbẹ́. Ahlan wa sahlan ya fadila. Kayfa masawat?
Salamu alaykum wa rahmatullahi wa barakatuh.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Bákan náà, a tún náǹfààní àti pàdé Sheikh Shakir Ọlánígan, ìmáàmù Masjid Park GTS ní Jẹ́fà. Ahlan wa sahlan ya fadila. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
A pàdé àwọn àfáà wa méjèèjì yìí láti fi ọ̀rọ̀ jómi tó rọrọ̀ nípa ọ̀rọ̀ tó ṣe pàtàkì nínú iṣẹ́ tí ẹ̀dá fẹ́ ṣe láyé. Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìmáàmù wa Sheikh Saleh Akade, ìmáàmù Fàwọ́ láti ìlú Ìpòbẹ́. Èyí tí gbogbo wa mọ̀ náà ni wípé kí Ọlọ́run ọba kó fi ní ṣe kòńgẹ́ iṣẹ́ rere ṣíṣe nínú ọlá tó tóbi ni. Kí Ọlọ́run ó fún yàn ní kòńgẹ́ kóríṣẹ́ rere ṣe, ọlá ni. Ṣùgbọ́n káríṣẹ́ rere ṣe kó tó lè di ọlá, ọ̀kan ṣe pàtàkì, ọ̀kan tóbi ju káríṣẹ́ rere ṣe lọ. Òun náà ni ká ṣiṣẹ́ kí Ọlọ́run ọba tẹ́wọ́ gbà lọ́dọ̀ ẹ̀dá. Ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n ń ṣiṣẹ́, wọn ò mọ̀ wípé kìí ṣe gbogbo iṣẹ́ náà ni Ọlọ́run ó tẹ́wọ́ gbà. Iṣẹ́ míì wà tí ẹ̀dá ó ṣe tọ́lọ́run ó dá padà fún tí ó kọ́ lé lọ́wọ́. Náà ló fi jẹ́ wípé ẹ̀yàn ńlá ti mọ sábàbí tí mú tọ́lọ́run fi ń gba iṣẹ́ ẹ̀dá. Màá dojú ọ̀rọ̀ kọ ìmáàmù Sọ́lẹ̀ láti ṣe àlàyé díẹ̀ fún wa nípa àwọn okùnfà tí máa ń mú tí Ọlọ́run máa ń gba iṣẹ́ ẹ̀dá tó bá ṣe, àti wípé kí ni àmì tí ẹni tó ṣiṣẹ́ ó fi mọ̀ wípé iṣẹ́ tí mo ṣe yìí o, Ọlọ́run ṣe ní àtẹ́wọ́gbà. Pàtàkì à ń lọ bí ìfi ẹnu Ramadan gúnlẹ̀. A ṣe wàhálà púpọ̀ nínú oṣù náà, a gba àwẹ̀, a yan náfìlà, a ṣe sàrà, a kí tahajjud, a paramọ́ fún Ọlọ́run, a ṣe àwọn ohun tí a náǹfààní àti ṣe tẹ́lẹ̀ káwé tó dé. Báyìí náà ni a jìnnà sí àwọn nǹkan míì tí a náǹfààní àti lè jìnnà sí káwé tó dé. Ǹjẹ́ Ọlọ́run tẹ́wọ́ gbà á? Báwo la ṣe mọ̀ wípé Ọlọ́run tẹ́wọ́ gba iṣẹ́ wa? Sheikh Saleh, Ọlọ́run bá kẹ́yìn, bismillah.
Naam, alhamdulillah, summa salatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi ajma'in. Amma ba'd, fassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuhu.
Naam, lẹ́yìn ìgbà tí a dúpẹ́ fún Ọlọ́run, tí a sì ṣe àsàlátù tìyàntìyàn fún Ànábì wa Muhammad
sallallahu alaihi wasallam.
Lẹ́yìn wá gbà náà, a kí àwọn olóòtú wa tí wọ́n jẹ́ àwọn dòkítọ́rò wa tí Ọlọ́run ní kí wọ́n máa jẹ́ olùdánilẹ́kọ̀ọ́ àgbà láyé yìí lónìí, tọ́lọ́run tún á ṣe wọ́n ní ẹni tí Ọlọ́run ní kí wọ́n máa bi wá ní ọ̀rọ̀. Ọlọ́run ò ní ṣe léyìí ní àṣemọ̀fẹ́ nìkọ̀ọ̀kan wa.
Àmín ya Allah.
Ramadan ọdún yìí tí à ń bá lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ yìí, Ọlọ́run ò ní ṣe léyìí ní àgbàmọ̀fẹ́ nìkọ̀ọ̀kan wa.
Àmín.
Naam, láyìí ní ba àsìkò jẹ́, gẹ́gẹ́ bí n tí ẹ béèrè lọ́dọ̀ mi, ẹ ní àwọn àpẹẹrẹ wo ni èèyàn lè rí téèyàn ó fi mọ̀ wípé ó dàbí ẹni pé Ọlọ́run tẹ́wọ́ gba iṣẹ́ tẹ̀dá ṣe.
iṣẹ́ Naam.
Àwọn kinní wọ̀nyí pọ̀ tí àwọn olùmọ̀ tí wọ́n kà sínú tírà. Màá láǹfààní àti ka èyí tí ìbá yìí tójú tèmi tó ń bẹ̀. Alákọ̀ọ́kọ́ nínú àwọn nǹkan tí a lè rí gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí a fi mọ̀ yí pé Ọlọ́run bá tẹ́wọ́ gba gbogbo iṣẹ́ tí a ṣe. Alákọ̀ọ́kọ́ ni at-tawfiqu ila a'malin salihatin ba'daha. Béèyàn bá ṣiṣẹ́ rere, Kọ́lọ́hun tún wá padà fẹ́yìntọ̀hún ṣe kòńgẹ́ kó tún ṣiṣẹ́ eré lẹ́yìn ìgbà tó parí ọ̀kan, lẹ́yìn ìgbà téèyàn fi iṣẹ́ eré kan tì, gẹ́gẹ́ bí Ramadan tí à ń bá lọ lọ́wọ́lọ́wọ́ yìí, tá à ń lọ bí ìparí ẹ̀ yìí, téèyàn bá parí rẹ̀ bùṣe, kọ́lọ́hun tún wá láǹfààní àti tó fẹ́yìntọ̀hún ṣe kòńgẹ́ iṣẹ́ eré irú ààwẹ̀ gbígbà lẹ́yìn ìgbà tí Ramadan bá wọlé lọ. Ẹni Ọlọ́run bá ṣerú ẹ̀ fún, kó mọ̀ yìí pé Ọlọ́run fohun ṣe kòńgẹ́ yìí pé òun Ọlọ́run tẹ́wọ́ gba gbogbo ohun tó jẹ mọ́ ààwẹ̀ tó gbà ní Ramadan, Ọlọ́run fi ṣe kòńgẹ́ gbọ́gbà lọ́wọ́ rẹ̀ ni. Nítorí pé kí ni pé àwọn olùmọ̀ ń sọ fún wa pé min alamati qabuli alhassana fi'lu alhassanati ba'daha. Bí Ọlọ́run bá fẹ́ fi hàn ẹ̀dá wípé iṣẹ́ dáadáa tó ṣe ìmọ̀gbà lọ́dọ̀ rẹ̀, Ọlọ́run ó tún padà fẹ́ nítọ̀hún ní iṣẹ́ rere ṣe lẹ́yìn ìgbà tó bá ṣíwọ́ lérí ọ̀kan, yọ èmi yóò tún wá eré ẹ̀mí ẹ̀ tí ó tún padà bẹ̀rẹ̀ sí ní máa ṣe. Gbogbo ẹ̀yin mùsùlùmí tí ẹ̀ ń wò wá jákèjádò gbogbo ibi tí ẹ ti láǹfààní àti máa wo Sunna TV Yorùbá yìí, àwọn afáàn sọ fún wa yìí pé innal amala salih, ṣe rí iṣẹ́ rere, wọn ò rí nǹkan kan fi iṣẹ́ rere fi wé bí ìbá ṣe shajaratun tayyiba ní wọ́n fi pè. Wọ́n fi iṣẹ́ rere fi pé igi dáadáa téèyàn lọ, igi dáadáa téèyàn gbìn. Chelsea mọ̀ wípé bá a bá gbégi lásìkò ọgbà tí nínú oṣù kẹfà ọdún ní oṣù kàlẹ́ndà tiwa, bá a bá gbin igi, èèyàn wá lè sọ wípé mo ti gbégi, nǹkan ayọwọ́ kò lára rẹ̀. Bó bá yọwọ́ kò lára rẹ̀, igi ni yóò kù, igi ni ò ní padà wúlò fún, bí ẹni pé kò gbìn kankan rárá náà ni. Bọ́bá wá rí bẹ́ẹ̀, ajá sí pé igi téèyàn bá gbìn tàtájú ìlà síkọ́yà wàrí àyà, igi téèyàn bá gbìn ó ní bùkátà sí pé kéèyàn máa fún un lómi déédéé, kéèyàn sì máa ṣe àbójútó rẹ̀ hátà tẹnimuwa wàtàsbùtà, títí tí igi yóò fi fẹsẹ̀ rinlẹ̀ dáadáa, tí ó sì fi máa dàgbà, tí ó fi máa gbẹ̀rú, wàtú ti sì máa rà á, tí irú igi náà yóò fi wá láǹfààní àti mú èso jáde. Àmọ́ bí èèyàn ò bá ṣàbójútó lẹ́yìn ìgbà téèyàn ti gbìn ín bùṣe, téèyàn bá ṣíwọ́ ń gbé lérí pé mo ti gbìn ín ló ṣíwọ́ ń bẹ̀, àfa igi ni yóò kù, kò á nílé láǹfààní àti fi ẹsẹ̀ múlẹ̀, kò sì nílé láǹfààní àti dàgbà dèpòdépò pé kó wá láǹfààní àti mú èso kan jáde. Ọ̀kanu nínú àwọn àpẹẹrẹ pé Ọlọ́run ọba gba iṣẹ́ lọ́wọ́ ẹ̀dá, àpẹẹrẹ téèyàn lè rí lára ẹ̀dá tó ń gbọ́ ó dàbí pé iṣẹ́ tí lágbájá ṣe yìí, ó dàbí pé Ọlọ́run tẹ́ ọ gbà lọ́dọ̀ rẹ̀. Ení. Ẹlẹ́ẹ̀kejì nínú àwọn iṣẹ́ náà, òun náà ni kasratul istighfar. Bẹ́ẹ̀ bá parí iṣẹ́ olóore kan tán, ìyìn tá a tún lè rí lára ẹni tọ̀hún ni pé kọ́pọ̀ ní títọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Nítorí pé kí ni pé al-muta'ammil fi kathiri minal ibadat wa ta'at, nítorí pé bá a bá rorí wò, béèyàn bá rorí wò sí ọ̀pọ̀lọpọ̀ ìjọsìn àbí ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ ìtẹ̀lé tọ́lọ́run Ọba, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ náà matlubuna yahtimaha bil istighfar, lọ́lọ́run máa ń tọrọ lọ́dọ̀ ẹni tó bá ṣe é pé bọ́ bá ti ń parí ẹ̀ lẹ́ẹ̀kan náà o, máa fi títọrọ àforíjì, máa fi tẹ̀lé píparí rẹ̀ lẹ́ẹ̀kan náà. Nítorí pé bó ṣe lè wù kẹ́ẹ̀dá sọ pé òun ṣiṣẹ́ kan níṣẹ́ tọ́lọ́run bá pa á láṣẹ, bó ṣe lè wù kéèyàn sọ pé òun ṣe é tó, bó ṣe lè kó máa dá ẹ̀dá lójú pé ó dàbẹ̀ pé mo ṣiṣẹ́ ìláṣẹ àṣẹ tẹra mọ́, kò sí bó ṣe lè wò ó rí. Fa innahu labudda mina naqs wa takthir, túláàsì ni àṣe ìtó yóò wà ń bẹ̀, yóò sì ṣe, yóò ṣe míì kò ní tó rárá. Sábà bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe gbé istighfar kalẹ̀ pé nítorí àti lè dí àwọn ààyè tí ó jẹ́ kùdìẹ̀kudiẹ lára aṣẹ́ tọ́lọ́run pa aláṣẹ rẹ̀ tá a láṣẹ, tó sì já sí pé àṣẹ láṣẹ ètò, kọ́lọ́run bá lè fi istighfar kó lè fi dí àwọn kò tó ibi tí àṣẹ tí ò tó nì. Lọ́lọ́run bá ṣe pa wá láṣẹ nínú gbogbo ìbádà pé bàbá ti ń parí ẹ̀lẹ́kan náà o, máa tọrọ àforíjì fi parí rẹ̀. Naam, lápèjúwe, ẹ rí i pé bàbá ṣiṣẹ́ hajj tán, ẹ rí i pé Ọlọ́run bá ń sọ fún anú Suratul Baqara pé summa afidu min haythu afada an-nas wastaghfirullah. Ẹ rí i pé gbàtọ́ hajj bá lọ sí parí, Ọlọ́run ní tó ẹ ṣe istighfar tó pọ̀ ńbẹ̀. Lẹ́yìn wàgbà náà wà bá na salat, ẹ rí i pé gbogbo wákàtí márààrún táǹkì, ẹ rí i pé allamana rasuluna Muhammad sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ wa tí ń ṣe ànábì wa Muhammad, ẹ rí i pé ó fi kọ́ wa pé bàbá tí ń ṣe bẹ́ẹ̀ ní kírun tẹ́lẹ̀ kan náà tá a ṣe salamu alaykum warahmatullahi, salamu alaykum warahmatullahi, kí ló ní ká ṣe? Ó ní ká ṣe astaghfirullah, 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 Salasa marat ká tó di ká máa ṣe ìtókù lọ.
Astaghfirullah.
Bẹ́ẹ̀ náà ni Àwọn tí wọ́n jẹ́ oníkìyàmù lẹ́yìn, àwọn tí máa ń ṣe tahajud, ìròyìn tọ́lọ́hun fi ròyìn àwọn onítahajud fún wa nínú Al-Qur'an, nínú Suratu Zariyat, ó ní wabil asihari hum yastaghfirun. Àwọn tí wọ́n jẹ́ ní tí ń ṣe kìyàmù lẹ́lì, Ọlọ́run ní bí ó bá di bí pé wọ́n múra àti parí kìyàmù lẹ́lì wọn ní gẹ́gẹ́ pé kílẹ̀ mọ́ ṣe bí ẹni mọ́, Ọlọ́run ní wọ́n máa ń tọrọ àforíjì lérí kìyàmù lẹ́lì wọn tí wọ́n ṣe. Nàám, lẹ́yìn wágbà náà, bàbá tó wá wo ìgbésí ayé ànábì fúnra rẹ̀ sallallahu alaihi wasallam, ẹ̀rí pé gbà tí ànábì ń lọ kùrukùru parí ẹ̀mí ìparí ayé, tánàbì múra àti dágbére fáyé, mo rò pé nínú ááyà tí ó sọ̀kalẹ̀ nígbẹ̀yìn àbí náà sura tó sọ̀kalẹ̀ nígbẹ̀yìn fún Ànábì wa Muhammad, mo rò pé ìzájà ń bẹ nínú rẹ̀. Kí lọ́lọ́run pa ànábì láṣẹ nínú rẹ̀? Ó ní fasabbih bihamdi rabbika wastaghfirhu innahu kana tawwaba. Ìyẹn ní pé ńgbà tánàbì múra àti dágbére fáyé, tó parí jihad, tó parí gbogbo àwọn iṣẹ́ Ọlọ́run tọ́lọ́run pa láṣẹ rẹ̀, ńgbà tọ́lọ́run ní fẹ́fẹ́ dágbére fáyé, Ọlọ́run ní mọ́ ti lọ o láì ní tọrọ àforíjì, nítorí pé ó ṣeé ṣe kí kùdìẹ̀kudiẹ mọ́ bẹ́ẹ̀. Naam, ẹlẹ́ẹ̀kẹta nínú nǹkan tí a lè rí lára ẹ̀dá táàbì mọ́ gbọ́dọ̀ bẹ́ẹ̀ gbọ́lọ́run tẹ́wọ́ gba iṣẹ́ tó ṣe yìí níṣẹ́ olóore tó ṣe, al-mudawamatu ala al-a'mali saliha. Iṣẹ́ eré téèyàn ní téèyàn rò pé òun ṣe nì, àwọn àfáà ń sọ fún wa pé kẹ́nítọ̀hún tó padà máa tẹra mọ́ṣẹ́ náà lẹ́yìn ìgbà tí ó fẹnu ọ̀kan gúnlẹ̀ tán nì, kó tó padà dún ní mọ́ iṣẹ́ náà, kó tó padà máa ṣe lẹ́yìn ìgbà tó parí rẹ̀ bó ṣe. Nítorí pé èyí tá a wí min hadi nabi sallallahu alayhi wa sallam, nínú lànà nabi ní pé al-mudawamatu ala al-a'mali salihah, nínú lànà nabi ní pé kéèyàn tẹra mọ́ gbogbo èyí tó bá jẹ́ iṣẹ́ olóore. Iṣẹ́ olóore kì í ṣe tá à ń ṣe tán tá à ń sọ pé mo ti ṣíwọ́ndì rẹ̀, ó tún dọdún míì kí n tó tún bẹ̀rẹ̀ rẹ̀. Là, iṣẹ́ olóore à á ṣe é ní gbogbo ìgbà ni. Gẹ́gẹ́ bí fàánì Aisha radiyallahu anha, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a gbà wá látọ̀dọ̀ ìyá ńlá wa Aisha, kí ìyọ́nú Ọlọ́run bá kó máa lọ bá, ó sọ fún wa pé kana Rasulullah sallallahu alayhi wa sallam idha amila amalan athbata. Wọ́n ní bá níbi bá ṣiṣẹ́ olóore kan tán, ànábì àtúntẹ̀dí iṣẹ́ olóore náà tẹ̀ mọ́lẹ̀. Ìyẹn ní pé kò ní ṣe tẹ́kọ̀ yọwọ́ lára ẹ̀ lẹ́ẹ̀kan náà pé mo ti ṣe, mo ti ṣe. Bá níbi bá parí ẹ̀ tán, àtúnpadà mọ́ tún ṣe, àtúnpadà mọ́ tún ṣe, àtúnpadà mọ́ tún ṣe. Wa ahabbul amali ila Allahi adwamuha. Èyí tó Ọlọ́run bá sì fi nífẹ̀ẹ́ sí jù nínú iṣẹ́ olóore láyé, òun ni iṣẹ́ téèyàn tẹra mọ́, téèyàn ń ṣe ní gbogbo ìgbà. Wa in qalla, kódà kọjá síkò téèyàn fi ń ṣe kó tiẹ̀ mọ́tò nǹkan kan. Bó bá rí bẹ́ẹ̀, ìyẹn láfi wọn wá kí gbogbo àwọn ẹni tí Ọlọ́run ọba ń fún ní oore àǹfààní wípé kí wọ́n ní ìtẹramọ́ iṣẹ́ olóore lẹ́yìn ìgbà tí wọ́n bá ń ti bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ orí ọ̀kan tì tí wọn ò gba ìsinmi lórí ìtàn ti ṣe.
Naam, jazakumullahu khaira. Akí ìmáàmù wa, ìmáàmù Saleh Àkàndé, fún àwọn àlàyé oníyebíye tí wọ́n ṣe fún wa nípa àmì tá a fi mọ̀ wípé Ọlọ́run bá tẹ́wọ́ gba iṣẹ́. Àmì yìí ó pọ̀, wọ́n ka mẹ́ta fún wa. Àkọ́kọ́ ohun tí ìmáàmù mẹ́nubà náà ni kí Ọlọ́run ọba kó fi èèyàn ṣe kò ń gẹ́ iṣẹ́ rere míì lẹ́yìn ìgbà tó bá parí iṣẹ́ rere kan tán. Bẹ́yàn bá ṣiṣẹ́ rere kan tó fẹnu ẹ̀ gúnlẹ̀, tí ń padà rí iṣẹ́ rere ṣe, tí kìí ṣe pé iṣẹ́ ibi ló fi gbẹ̀yìn iṣẹ́ rere, kóun náà máa fọkànbalẹ̀ wípé alhamdulillah, ó dàbẹ́ ní wípé Ọlọ́run fẹ́ gba iṣẹ́ tí mo ṣe. Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n tún mẹ́nu bà náà ni wípé bẹ́yàn bá ṣiṣẹ́, àfikẹ́yìn ó tó kún fún stigifar. Bẹ́yàn bá wá tọrọ àforíjì lérí àwọn ohun tó ṣe, torí ẹ̀yàn ò pé, àwọn ohun téèyàn ṣe yóò kù díẹ̀. Kódà wọ́n mú àpèjúwe wá fún wa nínú ọ̀rọ̀ ànábì léyìí tó pọ̀. Ìbá ṣe inú àṣe hajj tán ni, ìbá ṣe àṣiṣẹ́ olóore míì tán ni, nípa wípé mọ́tì lọ o, mọ́tì ní ìfàyàbalẹ̀ wípé Ọlọ́run ti gbà o, tọrọ àforíjì inú èyí tó bá kù díẹ̀ káàtó. Ẹlẹ́ẹ̀kẹta nu tí wọ́n mú ẹnu bà náà ni wípé bẹ́ẹ̀yàn bá ṣiṣẹ́ olóore kan, àwẹ̀ lẹ́yìn gbà ni, kó mọ̀ ní mo ti gbà ó sì ti tán nù ni, kó mọ̀ gbàwẹ̀, kó mọ̀ tún gba àwẹ̀. Rọ̀mùdọ́nà ń lọ, àwẹ̀ ṣàwálì wà ńlẹ̀, àbí ẹ̀kọ́? Bẹ́ẹ̀ ni, àwẹ̀ yawma isnin, yawma khamis, mẹ́ta ayyamul bid. Àbẹ́yẹn bá ń rí èyí nígbà ìfọ̀kànbalẹ̀ ni wípé èyí tí mo ṣe yìí, Ramadan tí mo gbà yìí, Ọlọ́run tẹ́wọ́ gbà. Bẹ́ẹ̀ bá ṣe sàárà nínú ààwẹ̀ tó sì wá dún nímọ̀ sàárà lẹ́yìn ààwẹ̀, ìtọ́ka ni wípé sàárà tẹ́yàn ṣe nínú ààwẹ̀ o, Ọlọ́run gbà á. Bẹ́ẹ̀ bá ń jí lóru nínú ààwẹ̀ tí bá ń kírun, tó ààwẹ̀ bá lọ tán tí bá ń tún jí ní gbogbo ìgbà tí bá tún kírun, ìtọ́ka ni wípé èyí tó dìde nínú ààwẹ̀ tó kí o, Ọlọ́run tẹ́wọ́ gbà. Ẹ ṣeun. A kọjá sí ọ̀dọ̀ Sheikh Al-Imam Shakir Ọlánígan kí àwọn náà kí wọ́n bá wa sọ mẹ́ta fi kún èyí tí ìmáàmù sọ nínú àwọn àmì àbí àwọn okùnfà tí èèyàn fi ń dá mọ̀ wípé a èyí tí mo ṣe yìí o, Ọlọ́run gbà. Jazakumullahu khairan.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Wassalatu wassalam al-atamani al-akmalan ala khairil anam. Nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Lẹ́ẹ̀kan sí akí ọgbọ̀n ara lé pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Níkẹyìn náà kí àwọn bàbá wa olùdarí ètò tí wọ́n jẹ́ àwọn olùkọ́ wa àgbà, àwọn dókítà wa, kọ́lọ́wọ́n bá alẹ́kẹ́ ọlá kó mọ́ṣẹ́ ìbá wa ṣẹ́ wọn kù lérí dáadáa.
Jazakumullahu khairan. Wa lana jami'an insha Allah. Shukran.
Bẹ́ẹ̀ náà kí àwọn bàbá wa tí wọ́n jẹ́ àwọn ìmáàmù wa nílùú Pòbẹ́ Fàó, wọ́n máa ń ní alfadlu lil mutaqaddimin, ọlá ń bẹ fún gbogbo àwọn tó ṣe pé àwọn náà ni wọ́n ṣíwájú nínú gbogbo nǹkan. Ọlọ́run ọba àlekè ọlá là ń bẹ kó má ṣe bá wa dúró ti àwọn bàbá wa náà.
Àmín àmín.
Níkẹyìn náà wọ́n bẹ̀ wá wípé kí àwa náà kí á tọ́ka sí nǹkan mélòó kan nínú àwọn tó ṣe wípé tí a bá rí ohun tí ó máa tọ́ka sí ni wípé Ọlọ́run ọba àlekè ọlá ó gba iṣẹ́ olóore tí ẹrú ṣe. Àwọn kinní yìí gẹ́gẹ́ bí àwọn bàbá ìmáàmù ṣe mẹ́nu bà tẹ́lẹ̀, àwọn kinní yìí pọ̀ rẹpẹtẹ tó ṣe pé àwọn olùmọ̀ wọ́n kà sínú àwọn tírà wọn. Àyè ò lè gbà wá káka gbogbo ẹ̀, àmọ́ díẹ̀ tabaríkà náà kọ́lọ́n bá àlekè ọlá kó má ṣe ìràn wá lọ́wọ́, kó má ṣe ìjẹ́ wúlò fún wa.
Àmín Allah.
Nínú àwọn kinní yìí, òun náà ni Adamu ruju'i ila dhanb, kí ẹrú kí ó má padà lọ síbi ẹ̀ṣẹ̀ tó ti ń ṣẹ̀ tẹ́lẹ̀. A rí i pé kí Ramadan tó dé, ó pọ̀ nínú àwọn ẹlòmíì tó ṣe pé wọn ò ka ìrun kún, ká kírun kò jọ nǹkan kan lójú wọn. Àmọ́ níjọ́ àkọ́kọ́ tí Ramadan dé báyìí, a bá wọn ní mọ́ṣáláṣí, wọ́n jẹ́wọ́ kóònù wípé àwọn ò ní fìrun ráre mọ́. Ẹlòmíì ń bẹ kí Ramadan tó dé tẹ́lẹ̀, ọtí ní mu. Ní ìgbà tí Ramadan dé, ó gbé ọtí mímu kalẹ̀, ó lóun ò ṣe ṣìnà mọ́, ó lóun ò mu sìgá mọ́, ó lóun ò jalè mọ́. Gbogbo ohun tí ò da tó ṣe wípé máa ń ṣe tẹ́lẹ̀ ni, gbogbo ẹ̀ ó jáwọ́ kó nù ẹ̀. Nígbà tó wá jáwọ́ kó nù ẹ̀ ni, nínú àmì tí ó tọ́ka sí pé jíjáwọ́ kó nù ẹ̀ tó jáwọ́ kó nù ẹ̀ tó lóun túbá tẹ́lẹ̀ ni, tí ó máa tọ́ka sí pé a Ọlọ́run gbà á, ọ̀ranyàn ni fún wípé kó ṣe kí ni o, wípé kó gbìyànjú kó jẹ́ ẹni tó ṣe wípé kó má padà síbi àwọn kinní yìí mọ́. Jẹ́ pé mi yìí kírun tẹ́lẹ̀ tí Ramadan bá lọ, mi yìí kírun tẹ́lẹ̀ Ramadan dé mò ń kírun, tí Ramadan bá lọ kí gbìyànjú kí jẹ́ni tí ó máa kírun. Mo máa ń mutí tẹ́lẹ̀, mo ti fi ilẹ̀ ìgbà tí Ramadan dé. Tí èèyàn bá padà sí di ọtí ní ìgbà tí Ramadan bá lọ, ìtumọ̀ ẹ̀ ní pé gbogbo tútú bá tíyàn tó bá tẹ́lẹ̀ Ọlọ́run ò gbà o. Bẹ́ẹ̀ náà ni ẹni tó ṣe gbé ń ṣe ṣìnà tó ní mo túbá ńgbà tí Ramadan dé, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nú ẹ̀ṣẹ̀ tó yẹ pé èèyàn ń ṣẹ̀ nígbà tí Ramadan dé, èèyàn níyàn jáwọ́. Tí ó bá di pé Ramadan bá lọ, téèyàn bá padà sídìí rẹ̀, jẹ́ pé onítọ̀hún kó máa pé kí ni o, iṣẹ́ tóun ṣe nínú Ramadan Ọlọ́run ò gbà. Àwẹ̀ tóun ń gbà nínú Ramadan Ọlọ́run ò gbà. Gbogbo iṣẹ́ lórí tóun ṣe Ọlọ́run ò gbà. Ẹ̀rí ọ̀kan náà àwọn olùmọ̀ tí a mọ̀ sí Yahya ibn Mu'adh rahimahullah rahmatan wasi'a, ó ní man istaghfara bilisanihi, ó ní ẹnikẹ́ni tó bá fi ahọ́n rẹ̀ fi tọrọ àforíjì, wa qalbuhu ala al-ma'siyati ma'qud, tó sì jẹ́ pé ẹ̀ṣẹ̀ tí ń dáàní ọkàn rẹ̀ tún tẹ̀ sérí rẹ̀, ọkàn rẹ̀ jókòó síbẹ̀, ó dùbúlẹ̀ síbẹ̀, tó sì jẹ́ pé wa azmuhu Ala an yarji'a ila al-ma'siyati wa ya'ud, tó sì jẹ́ pé ohun tí ń bẹ lọ́kàn rẹ̀ ni pé tí Ramadan bá ti lọ, bọ́dẹ̀nú ìwà tá a máa ń lọ tẹ́lẹ̀ á padà síbẹ̀. Irú ẹni bẹ́ẹ̀, fasawmuhu alayhi mardud. Àfa sọ fún wa pé àwẹ̀ tí irú ẹni bẹ́ẹ̀ gbà, kó mọ̀ pé àwẹ̀ ẹni Ọlọ́run dàlú láyà ni o, kò wúlò lọ́dọ̀ Ọlọ́run. Wàbáàbul qabul alayhi masdud. Kódà lẹ̀kùn pé Ọlọ́run ọba ń gbaṣẹ́ rẹ̀, Ọlọ́run ti tilẹ̀kùn náà máa rú ẹni bẹ́ẹ̀, onítọ̀hún ní rọ́nà wọlé jama. Àkọ́kọ́ nìyẹn o. Òun náà ní pé ká ṣe kí ni? Adamu ruju' ila dhanb ba'da tawba, ká má padà lọ síbi ẹ̀ṣẹ̀ máa níkẹyìn ìgbà tí a ti ṣe kí ni o, tí a ti padà kó níbẹ̀ wípé àní ṣe é mọ́. Nínú àwọn àmì tó jẹ́ pé tí a bá rí lọ́dọ̀ ẹrú, ó ń tọ́ka sí wípé a oríire ni fónítọ̀hún, Ọlọ́run ọba gbaṣẹ́ rẹ̀ tó ṣe, èyí yòówù tó lè jẹ́ nínú iṣẹ́ rẹ̀, kò bá jẹ́ hajj, kò bá jẹ́ àwẹ̀ tí a ń gbà yìí, kò bá jẹ́ ìrun kíkí, òun náà ni pé hubbu ta'a, òun náà ni pé kí ẹrú kó ṣe kí ni o, kó fẹ́ràn àti máa ṣiṣẹ́ rẹ̀. Ẹni tó jẹ́ pé tó bá kírun ọ̀ranyàn bùṣe, yóò tún máa fẹ́ yan náfìlà, yóò máa fẹ́ yan náfìlà. Tó bá ní duhade, ẹ̀hún náà lẹ́bàá ń bẹ̀. Tó bá ní qiyamu layl, òun náà lẹ́bàá ń bẹ̀. Àwọn sunanu rawatib, òun náà lẹ́bàá ń bẹ̀. Gbogbo ìran ìjọsìn tó wà tó jẹ́ súnà, òun náà lẹ́ẹ̀ma bá ń bẹ̀. Eléyìí ń tọ́ka sí pé ìrun rẹ̀ ti ń kí, Ọlọ́run ọba ń gbà ni o. Nínú rẹ̀, òun náà ni wípé à ń gbà àwẹ̀, à ń ṣe siyam, kéèyàn á ṣe siyam bù ṣe, kó jẹ́ pé ní ìgbà tó bá ti sọ ó dàbọ̀ fún àwẹ̀ nínú Ramadan, ó tún ti di Ramadan míì kó tó tún rántí pé nǹkan kẹta tó ń jẹ́ àwẹ̀. Eléyìí àmì ni tí ń tọ́ka sí pé ó súnmọ́ kó jẹ́ pé Ọlọ́run ọba ò gbaṣẹ́ ẹrú. Tó bá jẹ́ bẹ́ẹ̀, tí èèyàn bá ṣiṣẹ́ olóore tí èèyàn gbàwẹ̀ bù ṣe, tó bá ti di pé èèyàn padà dé ẹ̀yìn Ramadan, tí èèyàn tó wá rí pé àwẹ̀ lundi jeudi, gẹ́gẹ́ bí baba doctor ṣe sọ tẹ́lẹ̀, àwẹ̀ mẹ́ta nínú oṣù kọ̀ọ̀kan, àwẹ̀ ọjọ́ àràfá àtàwọn àwẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìyẹn tún dún ní ma, ìyẹn tún ṣe, ìyẹn ń dún ní ma, ìyẹn ń ṣe, ìyẹn ń dún ní ma, ìyẹn ń ṣe. Gbogbo eléyìí ń tọ́ka sí pé kíni ẹrú wà nù dáadáa, wípé Ramadan rẹ̀ tó gbà wò, Ọlọ́run ọba àlekè ọlá ó gbà lọ́dọ̀ rẹ̀. A rí i pé Ọlọ́run ọba àlekè ọlá nígbà tó fẹ́ ròyìn àwọn ẹni rẹ̀, ó ní alladhina amanu wa tatma'innu qulubuhum bi dhikrillah, ala bi dhikrillahi tatma'innul qulub. Ọlọ́run fẹ́ ròyìn àwọn ẹni tán jẹ́ àwọn ẹni rẹ̀, ó sọ fún wa pé àwọn ẹni tán jẹ́ àwọn olùgbàgbọ́ òdodo tí ọkàn wọn ó ṣe kíni o, ọkàn wọn máa ń balẹ̀ látara ìmọ̀ ṣèrántí Ọlọ́run ọba. Ǹjẹ́ pé gbogbo gbàgbé sí ayé wọn, kí náà máa ń ṣe? Wọ́n máa ń ṣèrántí Ọlọ́run ọba, nítorí pé wọ́n fẹ́ràn àti máa ṣèrántí Ọlọ́run ọba. Eléyìí tọ́ka sí pé kí ni o, ìgbàgbọ́ wọn tí wọ́n ní sọ́lọ́run ọba, ìgbàgbọ́ òdodo ni, Ọlọ́run ọba sì gbà níjọsìn. Bẹ́ẹ̀ náà ni a rí pé anabiya Muhammad sallallahu alayhi wa sallam, ó ní ju'ilat qurratu ayni fi salah, ó ní ìfọ̀kànbalẹ̀ mi, ojú tútù mi, ìdùnnú mi, Ọlọ́run ọba fi sínú kíni, Ọlọ́run ọba fi sínú pé kí n máa kírun. Jẹ́ gbogbo ìgbà tí mo bá ti ń kírun, mo máa wà nù dùnnú, mo máa wà nù ayọ̀. Ẹ̀rí bàbá doctor, ó dà ní pé mẹ́ta lẹ́ní kàkà, àmọ́ àdúró lérí méjì yìí ná.
Alhamdulillah, akí ìmáàmù wa Shakir Ọlánígan, àwọn náà fi méjì fi kún àwọn àmì tá a fi mọ̀ wípé Ọlọ́run ọba gba iṣẹ́ ẹ̀dá. Àkọ́kọ́ ohun tí ìmáàmù mẹ́nubà náà ni bí a bá ṣiṣẹ́ olóore, à ń jáwọ́ iṣẹ́ ibi ni. Lásìkò téèyàn bá ń ṣiṣẹ́ olóore lọ́wọ́, yóò fi iṣẹ́ ibi ńlẹ̀, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ nínú Ramadan tí à ń ṣe yìí. Ọ̀dà àti wá gba àwẹ̀, àwẹ̀ tí wá tán. Bí èèyàn bá wá ṣàyè padà sí ìdí ẹ̀bàjẹ́ lẹ́yìn ìgbà tó ti ṣe eré tán, kó lọ mọ̀ wípé Ọlọ́run gba iṣẹ́ ti tòun. Wọ́n tún mẹ́nu bà wípé bí èèyàn bá ṣiṣẹ́ oore tán, iṣẹ́ eré a máa wùyàn ṣe, èèyàn á wá kórìíra àti padà sí di ẹ̀ṣẹ̀. Bí èèyàn bá ń ṣiṣẹ́ eré tó jẹ́ wípé lẹ́yìn ìgbà tó parí iṣẹ́ eré kan tán, iṣẹ́ eré náà ní wù ú ṣe, ó wá kórìíra wípé kó ń padà sí di iṣẹ́ ẹbú, ń tọ́ka wípé Ọlọ́run gba iṣẹ́ ẹ̀ ní. Ọlọ́run ọba mọ́ṣẹ́ ìgbàṣẹ́ wa o, mọ́ṣẹ́ wa ní aláṣẹ dànù. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi sallam tasliman kathira.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Ramadan Mubarak. Sunna TV Yorùbá ló ń kí wa pé àkú ọdún, àkú ìyèdún, àṣèyí ṣàmọ́dún, máa sàlám wàyílá lẹ́kọ̀ọ́.
ولله الحمد.
Naam, gẹ́gẹ́ bí àwọn àfáà ṣe sọ fún wa tẹ́lẹ̀ wípé àmì tá a fi ń mọ̀ wípé Ọlọ́run ọba gba iṣẹ́ ẹni, àmì náà pọ̀. Wọ́n ń kà fún wa, a ti gbọ́ àmì márùn-ún nínú àwọn àmì tí èèyàn fi ń mọ̀ wípé Ọlọ́run ọba gba iṣẹ́ ẹ̀dá. A tún gbọ́ àwọn àmì míì. A gbọ́ mẹ́ta lẹ́nu, a gbọ́ méjì lẹ́nu ìmáàmù wa, ìmáàmù Saleh Àkàndé, kí wọ́n fi kún èyí tí wọ́n ti sọ fún wa tẹ́lẹ̀ rí kó ló di pa darí sọ́dọ̀ ìmáàmù Shakir. Bismillah, imam.
Naam, adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Naam, nínú nǹkan tí ń tó ń jẹ́ àmì tí a fi máa ń mọ̀ yìí pé ẹrú Ọlọ́run yìí pẹ̀lú gbogbo iṣẹ́ olóore tó ṣe, ó dàbí ẹni pé Ọlọ́run gbà á lọ́dọ̀ rẹ̀. Nínú rẹ̀ náà ni istisgaru al-amali wa adamil ujubi wal gururi bih. Òun ni pé iṣẹ́ téèyàn bá ṣe, kí iṣẹ́ náà kó kéré lójú ẹni tó ṣe. Bí iṣẹ́ bá kéré lójú ẹni tó ṣe, ìyẹn ni ò ní jẹ́ kó iṣẹ́ ẹnìkan jọ ọ́ lójú, kó wá kó tàn jẹ́ bá a. Ẹ̀gbọ́n tí mò ń wí, istisgaru al-amal, kí iṣẹ́ téèyàn ṣe kéèyàn kéré ẹ̀, wa adamil ujubi, kéèyàn má wàá jọra ẹ̀ lójú pẹ̀lú iṣẹ́ tó ṣe, wal gururu bih, àbí kó máa padà gba ìtànjẹ lórí iṣẹ́ náà tó ṣe gba àwa ti kírun, àwa ti gba àwẹ̀, àwa ṣe sàárà, àwa kọ́lé kéwù, àwa kọ́gbà, àwa lọ hajj àti gbà àṣàwò, kó yé mọ wá jọra ẹ̀ lójú pẹ̀lú àwọn iṣẹ́ tó ṣe. Àwọn àfáà sọ fún yín pé ṣé rí ẹni tó bá jẹ́ múmi ní òdodo, mahama amil, gbogbo bó ṣe lè kó ṣiṣẹ́ kan tó, wàkọ́dàm, bó ṣe lè kó rí nǹkan retí síwájú Ọlọ́run ọba tó, min amali saliha, nínú iṣẹ́ olóore, fa inna amalahu kullahu, ṣe rí gbogbo iṣẹ́ náà látòkè délẹ̀, la yuaddi shukra ni'matin mina ni'ami allati fi jasadihi, kò ká ọ̀kan, kò ká kan, kò ká nǹkan kan ṣo nínú ìdẹ̀ra tọ́lọ́run bá ṣe sára ẹni tọ̀hún. Bẹ́ẹ̀ bá fẹ́ jọra ẹ̀ lójú, kọ́kọ́kọ́ wo oore tọ́lọ́run ṣe fóun ná, níbi pé ń gbọ́ràn, níbi pé ìyanu ń sọ̀rọ̀, níbi pé ń ríran, níbi pé ọ́nẹ́sẹ̀ ń lọ ń bọ̀. Bẹ́ẹ̀ dà bá wo eléyìí nì lásán, gbogbo iṣẹ́ tó léwu kọ́lọ́run wá gbé kalẹ̀ pé ẹ ṣe é níṣẹ́ olóore, wàláhì bó bá ṣe kò ní jọ ọ́ lójú.
Kó ṣe kò ní jọ nǹkan lójú ẹ̀.
Wala yaqumu bi shay'in min haqqillah, kò sì sí nǹkan kan téèyàn lè ṣe tí ó ká ẹ̀tọ́ tọ́lọ́run ọba nídìí lọ́dọ̀ wa, kò sí. Fa inna haqqahu fawqal wasf, nítorí pé gbogbo ẹ̀tọ́ tọ́lọ́run ọba ó tayọ ní téèyàn lè ròyìn ipe iye ẹ̀tọ́ báyìí lọ́lọ́run nílò, lọ́lọ́run nídìí lọ́dọ̀ mi, mo sì ti ṣe. Wàláhì ò tó bẹ́ẹ̀. Nítorí pé kí ni, bọ́ ọba ló fẹ́ wo bọ́dì ara rẹ lásán, wo àwọn nǹkan tọ́lọ́run tó síbẹ̀ níbi ìgbọ́ràn, wò ó pé àìmọye ẹ̀dá kan ń bẹ lórí ilẹ̀ tó já sí pé wọ́n ní abẹ̀bẹ̀ ń bẹ lásán tí wọn ò fi gbọ́ nǹkan kan.
Allah.
Wò ó pé àìmọye àwọn ẹ̀dá Ọlọ́run bá kan wọ́n ń bẹ ń bẹ tí àǹpúlù yìí ń bẹ ń bẹ tó sì já sí pé wọn ò fi rí nǹkan kan. Àìmọye àwọn ẹ̀dá Ọlọ́run bá sì ń bẹ láyé tó já sí pé Ọlọ́run fún wọn ní ihò ẹnu tó já sí pé wọ́n ń ṣí ẹnu náà báyìí, àmọ́ atẹ́gùn lásán ní jáde ń bẹ, ọ̀rọ̀ ò jáde ń bẹ.
No.
Bọ́lọ́run bá wá yọ̀ǹda gbogbo eléyìí fún wọ tó ń rí lò lọ́fẹ̀ẹ́ lófò, háù kí lọ́lọ́run lè wá gbé kalẹ̀ ní ìjọsìn tí ó ká nǹkan tọ́lọ́run bá ṣe fún ọ nínú oore.
No.
Nítorí náà ni pé gbogbo iṣẹ́ tọ́lọ́run bá rán kó wá wa níbi iṣẹ́ olóore, bá bó tilẹ̀ ká ṣe é tó, wàláhì ká kéré ẹ̀ lójú ara wa kó sì má jọ nǹkan kan lójú wa. Naam, ọ̀kanu. Naam, nínú àwọn nǹkan tí àwọn àfáà tún kà fún wa gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí a máa rí lára ẹni tó bá ṣiṣẹ́ olóore tí yóò fi máa rí pé alhamdulillah, ó dàbí ẹni pé ntọ́lọ́hun fún mi ṣe yìí, ó dàbí pé Ọlọ́run tẹ́wọ́ gbà lọ́dọ̀ mi, náà ni àrọ̀jà. Òun ni kéèyàn máa níran kan sọ́dọ̀ Ọlọ́run.
Kéèyàn máa níran kan sọ́dọ̀ Ọlọ́run yìí pé in tí mo ṣe yìí, kó máa fọkàn kan ẹ̀ síwájú Ọlọ́run, kásìkàtò dùn án, kó sì wá jẹ́ kí àdúrà rẹ̀ kó pọ̀ lórí ẹ̀ pé kọ́lọ́n kó tẹ́wọ́ gbà lọ́dọ̀ tóun.
Allahu akbar.
Nítorí pé li'anna al-khawfa min Allahi la yakfi. Lóòótọ́ al-khawfu war-raja méjèèjì náà ni nínú àwọn àníwáhùn lè bá dà níbẹ̀, àmọ́ kéèyàn wá sọ pé òun ń bẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run ní kèétí tó o. Idh la budda min nazirihi, túláàsì ní bí ẹ̀ bá lẹ́yìn òun bẹ̀rù Ọlọ́run, àfi kó fi ìran kan nǹkan lọ́dọ̀ Ọlọ́run kó fi kún un lẹ́ẹ̀kan náà. Li'anna al-khawfa bila raja, nítorí pé kéèyàn sọ pé èèyàn ń bẹ̀rù Ọlọ́run kò wá níran kan nǹkan kan sọ́dọ̀ Ọlọ́run, kó jẹ́ pé bíbẹ̀rù nìkan tó ló wà, yusabbibul qanut. Kéèyàn máa bẹ̀rù Ọlọ́run nìkan jọ, kó má ní ìran kan oore látọ̀dọ̀ Ọlọ́run, irú ẹni bẹ́ẹ̀ nǹkan tí ń ṣe ni yóò máa kó alqanut, ìjákàn níbi oore Ọlọ́run, wàlíyàs nǹkan kan náà ni. Wàrọ̀já bila khawfin, ṣe wá rí kéèyàn máa wá ní ìran kan láì níbẹ̀rù sọ́dọ̀ Ọlọ́run, yusabbibul amna min makrillah, yóò jẹ́ kéèyàn farabalẹ̀ sí ipe kí lọ́lọ́run bá fẹ́ ṣe. Kéèyàn máa ní ìran kan sọ́dọ̀ Ọlọ́run kó máa bẹ̀rù Ọlọ́run, yóò máa fi lọ́kàn balẹ̀ pé kí lọ́lọ́run fẹ́ ṣe fún wa. Ọlọ́run bá sì kọjá pé kí ló fẹ́ ṣe, nítorí pé bàbá wo àwọn ìjọba ayé, ṣé èèyàn lásán lè sọ fún ìjọba ayé pé kí ni ìjọba fẹ́ ṣe? Ṣé èèyàn lè sọ fún ọlọ́pàá ayé pé ọlọ́pàá àdúgbò ẹ̀ àbọ̀ ọlọ́pàá ẹ̀ kọ̀mínì ìlú yín kó sọ pé kí ni àwọn ọlọ́pàá fẹ́ ṣe?
Káwá sọ pé Ọlọ́run.
Káwá sọ odidi Ọlọ́run, odidi Ọlọ́run fúnra ẹ̀ tó dáyé tó dá ọ̀run.
Allah.
Kí a sọ pé ọkàn tòun balẹ̀ sí tọ́lọ́run bá lè ṣe, kò sí nǹkan tí ń bọ̀ ńlẹ̀, kò sí nǹkan tí ń bọ̀ látòkè tílẹ̀ ògbà, kì í ṣe bí tọ́lọ́run o. Wàláhì. Nítorí náà kí Ọlọ́run dákun ṣe gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Naam. Wa kulluha umurun mazmuma. Ṣé wá rí a ní ká ní ká ṣiṣẹ́ olóore tán, ká má níran kan sọ́dọ̀ Ọlọ́run yìí pé ẹ̀san rẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run bá ní mo ti fẹ́ gbà á, àbí kéèyàn má ní bẹ̀rù Ọlọ́run bá lórí iṣẹ́ olóore téèyàn bá ṣe. Umurun mazmuma, àwọn nǹkan èébú ni. Bọ́kàn bá ti lè dín inú nǹkan méjèèjì nínú al-khawfu war-raja lérí iṣẹ́ téèyàn bá ṣe síwájú Ọlọ́run, àfà iṣẹ́ nítọ̀hún ń lọ ọkọ̀ àánú ni. Tákìdá fi aqidatil insani wa ibadatihi, bí nǹkan kan bá ti lè fẹ́ẹ̀lì nínú nǹkan méjèèjì yìí, a máa dá wàhálà sínú àdìọ́kàn mùsùlùmí sí Ọlọ́run ọba, ọba tó pa á láṣẹ yìí pé kó sin òun, bó ti lè kẹ́ńtọ̀ nǹkan lóhùn sí Ọlọ́run ọba náà tó, tí nǹkan méjèèjì yìí, ìran kan àti ìbẹ̀rù Ọlọ́run tí ò bá ti sí lérí ẹ̀ fún lọ́dọ̀ Ọlọ́run, iṣẹ́ ọ̀hún Ọlọ́run ò ní tẹ́wọ́ gbà ní ọ̀dọ̀ rẹ̀. Wàrọ̀já qabulil amal, ṣe wá rí ríran kan yìí pé Ọlọ́run ọba kó tẹ́wọ́ gbaṣẹ́ lọ́dọ̀ mi, bí àbá ti ṣe olóore tán, kí àwọn máa ní ìran kan sọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run kó tẹ́wọ́ gbaṣẹ́ mi lọ́dọ̀ mi, máa lè khawfi min raddi, pẹ̀lú pé kéèyàn máa bẹ̀rù pé yé tí Ọlọ́run ò ní daṣẹ́ ìlú mi láyà, yé tí Ọlọ́run ò ní daṣẹ́ ìlú mi láyà, kéèyàn kó máa bẹ́ẹ̀ náà kẹyàn bẹ́ẹ̀. Yurisul insana tawadu'an wa khushu'an lillah, ìyẹn ni ó jẹ́ kí ìbẹ̀rù, ìyẹn ni ó jẹ́ kí ìtẹríba àti ìbẹ̀rù bójó kó máa wà fẹ́ nítọ̀hún níwájú Ọlọ́run ọba. Fayazidu ìmánu, ibẹ̀ ni ìmánì nítọ̀hún yóò ti máa wá lékún níjoojúmọ́. Wàyí dámọ̀ yatahaqqaqu raja, tó bá di bí pé ìran kan tó bá ti lè wà digbín lára ẹnìkan, fa innal insana yarfa'u yadayhi, ẹni tó bá ní ìran kankan sọ́dọ̀ Ọlọ́run, ẹ̀rì pé irú ẹni bẹ́ẹ̀ ni máa ń pọ̀ ní àdúrà ṣíṣe níwájú Ọlọ́run. Fayaqul sa'ilan Allaha qabula amalihi, òun ní mọ̀tọ́ lọ́dọ̀ Ọlọ́run, bó bá ṣe Ọlọ́run tẹ́wọ́, Ọlọ́run dákun gbà á lọ́dọ̀ mi, Ọlọ́run dákun mọ́ dàálù mi láyà, Ọlọ́run tẹ́wọ́ gbà gẹ́gẹ́ bó ṣe tẹ́wọ́ gba iṣẹ́ àwọn ẹni rere, Ọlọ́run má ṣe tẹ́wọ́ gbà tèmi náà. Fa inna wahdahu alqadiru ala dhalik, nítorí pé Ọlọ́run ọba nìkan ṣo lọ́ba tí ó ní agbára àti gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀dá. Wa hadha ma fa'alahu nabiyullahi Ibrahim alayhi salam. Gbogbo àná àṣàlàyé mọ̀ ìpé ànábì wa Ibrahim, nígbà tọ́lọ́run bá pa á láṣẹ wípé kó kọ́ Kàábà, kó mọ́ sí dúró, ẹ rí i pé ńgbà tí Ànábì Ibrahim tí ó mú àṣẹ Ọlọ́run ọba yìí tí mú jẹ àtòun àti ọmọ rẹ̀, Ọlọ́run fi ń yé wa pé wa izi yarfa'u Ibrahim al-qawa'ida minal bayti wa Ismail. Ní gbogbo ìgbà tí Ànábì Ibrahim fi ń gbé òkúta kọ̀ọ̀kan báyìí tó fẹ́ máa tó sí ibi tí Ọlọ́run bá ní kó fi kọ́ Kàábà yìí sí, àtòun àtọmọ rẹ̀, Ànábì Ibrahim bá gbé bíríkì ká máa sọ fọ́lọ́run pé Rabbana taqabbal minna, Ọlọ́run o, ìwọ lọ bẹ̀ wá níṣẹ́, iṣẹ́ náà láti ti ń ṣe yìí o, Ọlọ́run o, ṣé ò ní daṣẹ́ náà lù wá láyà báyìí? Ọlọ́run tẹ́wọ́ gbà lọ́dọ̀ wa àtèmi àtọmọ mi, Má dáṣẹ́ ìlú aláyà, taqabbal minna, gbà á lọ́dọ̀ èmi tí mo jẹ́ Ànábì Ibrahim, tó gbà á lọ́dọ̀ ọmọ mi náà tí ń ṣe Ismail. Innaka anta sami'ul alim, nítorí pé ìrẹ́ Ọlọ́run bá lọ gbọ́ gbogbo tí lọ gbọ́ gbogbo tá à ń ṣe, ó sì mọ èrò wa, ọkàn wa, kí là ń rò, òwò náà ló mọ̀. Ọlọ́run má ṣe tẹ́wọ́ gbà ní ọ̀dọ̀ wa. Ni Ànábì Ibrahim ó ti kọ́ wa lẹ́kọ̀ọ́ bá a ṣe gbẹ́dọ̀ ṣe bí a bá ṣiṣẹ́ olóore tán. Àríyàn kọ́ láti ara Ànábì Ibrahim gẹ́gẹ́ bí táwọn àfáà tí wọ́n fi kọ́ wa.
Ọlọ́run bá san àwọn ìmáàmù wa ní ẹ̀san èyí tí ó péye. Nínú àfikún tí wọ́n fi kún àwọn ohun tí a fi máa ń mọ̀ wípé Ọlọ́run ọba gbaṣẹ́ náà ni wípé a bá ṣiṣẹ́ kalẹ̀, kíṣẹ́ náà kó má jọ wá lójú, ká kéré iṣẹ́ náà, èyí ó wù ó jẹ́ gbé mọ́sálásí la kọ́ ni, bó ṣe lè wù kó yáyì tó, bó ṣe lè wù kó fẹ̀ tó, kárí wípé a ti ń ṣe nǹkan kan. Ajílóru ṣàdúà ni, ajílóru yanáfílà ni, kùránì là ń ké, mẹ́ta là ń ké láàrin oṣù kan, mẹ́ta là ń ké láàrin ijọ́ mẹ́ta, ká má kákùn kankan, kárí wípé àti ìṣe nǹkan nu tó Ọlọ́run ọba ń fẹ́ lọ́dọ̀ wa pé ká ṣe. Èyí ni ó jẹ́ kí ẹ̀yin ó mọ̀ jẹ́ kó mọ̀ ní motómotó, kó mọ̀ ní ìjọra ẹni lójú nídìí iṣẹ́ tí ó ṣe. Nítorí gbà míì àwọn èèyàn máa ríra wọn, wọn máa ríṣẹ́ tí wọ́n ṣe wípé àwa náà ká sọ wípé gbogbo èyí náà ṣé kò wá tónú iṣẹ́ tí a ṣe. Bí bá ti ń wà fún ẹ̀dá, kẹ́hìn mọ̀ pé Ọlọ́run ò gba iṣẹ́ ake imam. Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n tún fi kún fún wa tí ó mọ bá àwọn èyí tí a ti gbọ́ tẹ́lẹ̀ náà ni wípé bẹ́yẹn bá ṣiṣẹ́ kalẹ̀, èèyàn tó mọ́ ń bẹ̀rù wípé yé Ọlọ́run bá wa gbà á. Wọ́n máa pèjúwe Sayyidina Ibrahim wa, bó ti jẹ́ wípé Ọlọ́run ọba ló pa láṣẹ wípé kọ́lé, ó sì ṣe ní gẹ́gẹ́ bí Ọlọ́run ọba ṣe rán. Tòun ti bẹ́ẹ̀ náà, ẹ̀rù tó ń ba wípé àìṣe yìí ká mọ̀ gbà ládàá ẹ̀, ṣọlọ́run gbà á. Ó tún tẹ́wọ́ sọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ọba ò taqabbal minna, Ọlọ́run ọba gbà á lọ́dọ̀ wa, mọ́kànlé wa lọ́wọ́. Àwa náà ń fi àsìkò yìí sọ fọlọ́run wípé gbogbo àwẹ̀ wa tá a gbà, taqabbal minna, Ọlọ́run ọba tẹ́wọ́ gbà lọ́dọ̀ wa.
Àmín.
Náfìlà tá a yàn, taqabbal minna, Ọlọ́run tẹ́wọ́ gbà lọ́dọ̀ wa.
Àmín, àmín.
Sàrà tá a ṣe nínú àwẹ̀, taqabbal minna, Ọlọ́run ọba tẹ́wọ́ gbà lọ́dọ̀ wa. Innaka anta sami'ul alim. Máa darí sọ́dọ̀ Ìmáàmù Shakir kí àwọn náà gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ tẹ́lẹ̀ wípé àwọn àáfàá fọ́n àwọn àmì yíká, wọ́n fọ́n sínú àwọn tírà wọn. Bí Ìmáàmù Sọ́líhù báwọn náà ṣe ṣáṣáṣá, bẹ́ẹ̀ lẹ́yìn náà ṣá, ẹ̀yin náà tún fún wa ní mẹ́ta fi kún, tá a fi rí wípé naam yóò máa jọra wọn. Gbogbo àwọn tí ń gbọ́ wa ń lé, tí wọ́n bá ti ń gbọ́, wọ́n máa fi àwọn kinní yìí, wọ́n gbé síwájú ara wọn pẹ̀lú iṣẹ́ tí wọ́n ṣe nínú àwẹ̀, tíṣẹ́ wa òfin ní ìbàjẹ́ tó fi jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ wa. Bismillahir Rahmanir rahim.
Tọ́, Alhamdulillah, lẹ́ẹ̀kan sí akí Ọlọ́run ọba wa, a sì kí àwọn bàbá wa olóòtú.
Jazakumullah khair.
Àwọn àmì yìí, gẹ́gẹ́ bá ṣe sọ fúnra wa tẹ́lẹ̀, ó pọ̀ tí a máa mú ní ẹsẹẹsẹ, a máa mú lọ́yọ̀ kọ̀ọ̀kan. Èyí tí a tún lè tọ́ka sí nínú àwọn àmì yìí, òun náà ni alkhawfu min adami alqabul. Òun náà ni pé àwọn ẹni rere, àwọn ẹni Ọlọ́run, àwọn ànábì Ọlọ́run, tí wọ́n bá ṣiṣẹ́ rere, níkẹyìn ìgbà tí wọ́n bá ṣiṣẹ́ rere bùṣe, wọ́n tún máa bẹ̀rù wípé ǹjẹ́ náfìlà tí mo yàn yìí, ǹjẹ́ Ọlọ́run ó gbà lọ́wọ́ mi àbí yóò kàn dá lù mí láyà? Tí wọ́n bá ṣe sàárà, wọ́n máa bẹ̀rù pé sàárà tí mo ṣe yìí, ṣé Ọlọ́run ó gbà ni àbí kò ní gbà á? Mọ́ṣáláṣí tí mo kọ́, ṣé Ọlọ́run ó kà á tèmi náà kún tàwọn ẹni tó kọ́ mọ́ṣáláṣí ni, àbọ̀ Ọlọ́run ó kàn ní òkàn kọ́lé adìyẹ kalẹ̀ lásán?
Allahu akbar.
Ẹ rí wípé òun lọ́lọ́run ọba àlékiọlá ń tọ́ka sírò àwọn ẹni rere báyìí ní Alukur'an wípé walladhina yu'tuna ma ataw wa qulubuhum wajila.
Wajila.
Ọlọ́run ọba ní nínú tọ́lọ́run ọba fún wọn, wọn ó máa na sójú ọ̀nà Ọlọ́run ọba, ọkàn wọn máa wá mì gbì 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 báyìí pé kí ni o, annahum ila rabbihim raji'un, bí àwọn ó padà sọ́dọ̀ Ọlọ́run ọba. Ṣé táwọn bá padà sọ́dọ̀ Ọlọ́run ọba, ṣáwọn bẹ̀sẹ̀ ìpàdé ni àbáwọn ò ní bá pàdé?
Allahu akbar.
Òun ló fà á tó ṣe pé lérí àyà yìí, Yálà wa Aisha radiyallahu anha,
Radiyallahu anha.
ní ìgbà tó gbọ́ àyà yìí, ó bi ànábì Muhammad wípé àwọn ẹni tí wọ́n ń bẹ̀rù yìí, ṣé àwọn ẹni tó ń ṣe ṣìnà ni, àbí àwọn ẹni tó ṣe pé wọ́n mutí, àbí wọ́n ń pààyàn ni?
Sallallahu alaihi wasallam.
Nítorí pé tó bá jẹ́ pé aburú lèèyàn ń ṣe, ẹ̀rù lè máa bá ń pé Ọlọ́run ó fìyà jẹun, àmọ́ iṣẹ́ rere ni wọ́n ṣe. Ànábì Muhammad ni à wọn ò pààyàn, wọn ò mutí, wọn ò ṣe ṣìnà, kódà wọn ò ṣiṣẹ́ aburú kankan. Àwọn ẹni tá à ń sọ yìí, àwọn náà làwọn tó ṣe pé wọ́n ń kírun, àwọn náà làwọn tó ṣe pé wọ́n ń ṣe sàárà, àwọn náà kan náà làwọn tó ṣe pé wọ́n ń gbàwẹ̀ sójú ọ̀nà Ọlọ́run ọba, gbogbo tọ́lọ́run ọba bẹ̀ wọ́n ni wọ́n ń ṣe. Ṣùgbọ́n ohun tí ń jẹ́ ìbẹ̀rù wọn ni wípé iṣẹ́ ta ṣe yìí o, kọ́lọ́run mọ́ lóhun ò bẹ̀ wá ń ṣẹ́, kó mọ́ kú dànù fún wa gẹ́gẹ́ bí èlùbọ́.
Allah.
Òun ló fa sábàbí kíni o, ni yóò mọ̀ fa sábàbí ìbẹ̀rù wọn. Jẹ́ pé ẹni tó bá ti gba àwẹ̀ bùṣe, tó ṣe kìyàmù layl, tó kí alukur'an, tó ṣe gbogbo ìjọsìn téèyàn ṣe ní Ramadan, tó lọ hajj, àbí tó tún ṣe ìjọsìn míì náà, tó jẹ́ pé ẹ̀rù wa ń bà ń pé èyí tí mo ṣe yìí náà, àwọn ẹlòmíì ṣe ju tó dájú tèmi lọ, tọ́lọ́run sì kọ́lé wọn lọ́wọ́, báwo lọ́lọ́run fẹ́ ṣègbà fi gba tèmi náà? Irú ẹni báyìí kó máa rí wípé gẹ́gẹ́ bá bàbá ṣe sọ tẹ́lẹ̀, kó máa ní rọ̀jà, kó máa ní ìran kan pé pẹ̀lú ẹ̀rù tí ń bà mí yìí, ó súnmọ́ kọ́lọ́run ṣàánú mi, kọ́lọ́run gbaṣẹ́ yìí lọ́dọ̀ mi. Ọ̀kan nìyí ni. Nínú àwọn àmì yìí tó jẹ́ àwọn àmì tó jẹ́ pé mùsùlùmí gbọ́dọ̀ máa gbìyànjú kó máa wò ó pé ṣé àmì yìí ń bẹ lára mi àbí kò sí lára mi níkẹyìn ìgbà tí mo ṣiṣẹ́. Òun náà ni tahqiqul ghayati minal ibadat. Kí ẹrú máa wò ó pé ǹjẹ́ ohun tó fà á tọ́lọ́run bá fi gbé ìjọsìn yìí kalẹ̀, ǹjẹ́ ohun tó fà á, ǹjẹ́ kínní nì, ǹjẹ́ mo rí ní ìgbà tí mo ṣe ìjọsìn náà bù ṣe. Ká mú àpèjúwe wá tí ó fi yé dáadáa. Ká mú àpèjúwe ìrun kíkí. Ọlọ́run bá sọ fún wa pé inna salata tanha anil fahsha'i wal munkar. Ọlọ́run bá sọ fún wa pé ìrun kíkí ni ìmọ̀ ń kọ̀ fún ni nípa kíni o, ọ̀rọ̀ ìbàjẹ́, ìṣe ìbàjẹ́, wal munkar àti gbogbo ohun tí ò dáa. Ǹjẹ́ ń pé èèyàn ń kírun, ó tún rí pé òun tún kò ń ṣe ṣìnà. Ó ń kírun, ó rí pé òun tún kò mutí. Ó ń kírun, ń parọ́, ń kírun, ń jẹ rìbá. Àà, kóun náà wá bí rẹ̀ ń pé kí ló fà á tọ́lọ́run bá fi ní kí n máa kírun gan lára? Ṣé bọ́lọ́run fẹ́ fọ̀ mí mọ́ kó nu ẹ̀ṣẹ̀ ni? Tọ́lọ́run ò bá tí ì wá fọ̀ mí mọ́ kó nu ẹ̀ṣẹ̀, ìtumọ̀ rẹ̀ ní pé Ọlọ́run ò tí ì gba ìrun mi. Nítorí pé tọ́lọ́run bá gba ìrun téèyàn ń kí, ìtumọ̀ rẹ̀ ní pé onítọ̀hún ti di ẹni tó ṣe kí ni o, ẹni tó ṣe pé ìrun ni yóò ṣiṣẹ́ lára ẹ̀. Jẹ́ pé mò ń kírun káwọn káwọn ẹlòmíì sọ pé adu alájà ẹdúwùn tẹ̀tẹ̀ ń kí látijọ́ yìí náà, kí ló yípo nínú ìwà yín? Alájà ò tí ì kírun bó ṣe yẹ pé kò Nítorí pé tó bá jẹ́ pé wọ́n kírun lóòótọ́, tọ́lọ́run sì gba ìrun yìí, Ọlọ́run ó tara abẹ̀ fi tún wọn ṣe láwọn ibi tó jẹ́ pé wọ́n kù sí.
kírun.
Ká mú lápèjúwe, ká tún mú àpèjúwe mi wá, nítorí pé àpèjúwe tá a bá mú wá yìí ni ó fà á tó jẹ́ pé àwọn tá à ń sọ yìí yóò yé wa dáadáa. Ká mú àsíyàm, àwẹ̀ tá à ń gbà yìí. Ọlọ́run bá ní ya ayyuhal ladhina amanu kutiba alaykumus siyam kama kutiba alal ladhina min qablikum la'allakum tattaqun. Ọlọ́run sọ fún wa pé òun pa ọ́ láṣẹ pé ká máa gba àwẹ̀. Ó wá sọ ìdí tó fi ní ká máa gba àwẹ̀ fún wa. Kí ni ìdí náà? La'allakum tattaqun, kẹ́ bá lè di ẹni tó ṣe pé yóò máa bẹ̀rù Ọlọ́run ọba. Àwọn afa sọ fún wa pé ìbẹ̀rù Ọlọ́run òun náà ní pé tarku almahdhurat, kíyàn fi gbogbo tọ́lọ́run ọba balẹ̀ kí ọlá tó ṣe léèwọ̀ kíyàn fi ilẹ̀, wa fi'lul ma'murat, kọ́lọ́ kíyàn sì máa ṣe gbogbo tọ́lọ́run bá pa wá láṣẹ rẹ̀. Ó da àwẹ̀ tiẹ̀ tó gbà lọ́dún tọ̀hún kó tó di pé Ramadan yìí dé, ṣe bí bó ṣe gba àwẹ̀ náà níkẹyìn ìgbà táwẹ̀ náà sọ̀kalẹ̀ lẹ́ẹ̀kan náà, gbogbo ohun tó fi ilẹ̀ tó jẹ́ aburú tẹ́lẹ̀, gbogbo ẹ̀ náà ló padà sí ìdí rẹ̀. Gbogbo ohun tọ́lọ́run bá pa wá láṣẹ tí ó ti ń padà ṣe, ṣé bí gbogbo ẹ̀ náà ló padà fi ilẹ̀ níkẹyìn ìgbà tí Ramadan lọ. Eléyìí ń tọ́ka sí pé Ramadan yẹn tó dó tọ̀hún, Ọlọ́run ò gbà lọ́wọ́ rẹ̀. Ǹjẹ́ pé tí ohun tó mọ̀ wò nísìnyí pé ǹjẹ́ ìgbà tí mo fẹ́ kó nínú Ramadan yìí tí mo tá ń jáde kó nú ẹ̀ lọ báyìí, ṣé tí a bá ṣe ọdún bùṣe lẹ́ẹ̀kan náà, ṣé ń padà dẹni tí ó máa tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba, tí ń sì máa ṣe kí ni o, tí mo jìnnà sí ohun tọ́lọ́run ọba ṣe léèwọ̀ ni? Tí mo bá ti ń ṣe léyìí, mo ti dẹni ìbẹ̀rù Ọlọ́run. Tí mo bá sì ti dẹni ìbẹ̀rù Ọlọ́run, ìtumọ̀ rẹ̀ ni pé ààwẹ̀ tí mo gbà o, Ọlọ́run ọba ṣe kí ni, Ọlọ́run ọba gbà á, Ọlọ́run tẹ́wọ́ gbà á lọ́wọ́ mi. Jẹ́ pé ààwẹ̀ kò ní ní ìwúlò kan, Ọlọ́run ní gbà, irú òní di gbígbà lọ́dọ̀ Ọlọ́run, àyàfi kó jẹ́ pé ohun tọ́lọ́run ọba ní Lò níbi àwẹ̀ ní gangan, níbi ìrun ní gangan, níbi sàárà ní gangan, a ṣe kí ni o, a padà rí níkẹyìn ìgbà tá a ṣèjọ́sìn náà bù ṣe. Jama, nínú àwọn tó ṣe pé ó gbọ́dọ̀ jẹ́ ohun tèmi àti tá a máa wò nínú àwọn iṣẹ́ wa tí ó máa jẹ́ àmì tó jẹ́ pé ó tọ́ka sí wípé Ọlọ́run ọba gbaṣẹ́ nínú rẹ̀, òun náà ni athabat ala ta'a, kéèyàn ṣe kí ni o, kéèyàn fẹsẹ̀, kí ara yẹn balẹ̀, kíyàn fẹsẹ̀ múlẹ̀ níbi ìmọ̀tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba. Eléyìí ọ̀kan ni nínú àwọn àmì gbòógì tó ṣe pé yóò máa tọ́ka sí pé Ọlọ́run ọba gbaṣẹ́ ẹrú. Jẹ́ pé kí láǹfààní Ramadan tí yàn gbà, tán sì máa ń sọ fún wa lójoojúmọ́ pé Ramadan madrasatun, ń pé oṣù Ramadan ni o, ilé ẹ̀kọ́ kan ni. Mo wá lọ ilé ẹ̀kọ́ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ó lọ léwe, ó bẹ̀rẹ̀ léwe ní maternelle, ó ṣe sẹ́yì títí ó parí primaire, ó ṣe secondaire, ó ṣe université, ó wá jáde tán, kò wá wúlò fún gbogbo, kódà Faransé gan lára kò lè sọ, gbogbo ohun tó ṣe yányán kò wúlò fún. Ǹjẹ́ ń pé gbogbo àsìkò tó lò ní ó kàn ló lásán ni. Athabat, kíyàn ṣe kí ni o, kíyàn fẹsẹ̀ múlẹ̀ lérí kí ni o, lérí ìjọsìn níkẹyìn ìgbà tíyàn bá ṣe é bù ṣe. Eléyìí ń tọ́ka sí pé èèyàn ṣe kí ni o, èèyàn ń ṣe ìjọsìn ni Ọlọ́run sì ń gbà lọ́wọ́ yẹn. Aisha radiyallahu anha ó sọ fún wa pé kana Rasulullahi sallallahu alayhi wa sallam idha amila amalan athbata, wípé tí ànábì bá ṣe iṣẹ́, ó bá ṣe ìjọsìn kan, ìmọ̀ ń fẹsẹ̀ múlẹ̀ lérí rẹ̀. Ìjẹ́ pé máa ń ṣe máa ń tún ṣe, ìmọ̀ ń ṣe máa ń tún ṣe, ìmọ̀ ń ṣe máa ń tún ṣe. Kì í ṣe pé ìgbà tó ti yan náfìlà, tó ti ṣe kìyàmù lẹ́nu Ramadan, tí Ramadan ti lọ lẹ́ẹ̀kan náà, ó tún ti dọdún mi, ó gbà wẹ̀ lọ́dún yìí, àwẹ̀ tún ti lọ lẹ́ẹ̀kan náà, ó dọdún mi, ó ka Quran lọ́dún yìí, ó tún ti dín pé Ramadan lẹ́ẹ̀kan náà, Quran ti tán. Rárá o, a gbọ́dọ̀ máa ka Quran lọ, a gbọ́dọ̀ máa gba àwẹ̀ lọ, a gbọ́dọ̀ máa ṣe ìjọsìn wa lọ, nítorí pé Ọlọ́run sọ fún wa pé ubudullah hatta ya'tiyakal yaqin, ẹ máa ṣe ìjọsìn títí ohun tí ń jẹ́ ikú ó fi dé báyìí. Àbí Ọlọ́run ọba Allah kó má ṣe ìṣe wa lọ́kàn náà àwọn tó ṣe pé Ọlọ́run ó gba ìjọsìn wọn.
Àmín, àmín. A kí ìmáàmù wa, ìmáàmù Shakir, fún àwọn àlàyé oníyebíye tí wọ́n ṣe fún wa nípa àwọn ohun tí ń jẹ́ àmì tí a fi mọ iṣẹ́ gbígba iṣẹ́ ẹ̀dá. Wọ́n sọ fún wa wípé alwajal walkhawf min adami qabul. Wọ́n ní àwọn ẹni Ọlọ́run, bí wọ́n bá ṣiṣẹ́, wọ́n máa bẹ̀rù wípé iṣẹ́ Ọlọ́run ò kọ́ mọ́ wọn lọ́wọ́, àwọn ti ṣe, ṣọlọ́run gbà á, àwọn ti ṣe, ṣọlọ́run sì gbà á. Mélòó làwa ti ṣe ní tọkàn tiwa ti balẹ̀? Ọlọ́run má ṣe gbàṣẹ́ wa o.
Àmín.
Wọ́n tún fi kún fún wa wípé tahqiqul gaya minal ibadat, gbogbo ìjọsìn tọ́lọ́run ọba ní ẹ̀sìn, zaka ni o, ó nítorí ohun tó fi ní ká yan zaka. Àwẹ̀ ni o, ó nítorí ohun tó fi ní ká gba àwẹ̀. Hajj ni o, ó nítorí ohun tó fi ní ká lọ hajj. Ìrun ni o, ó ní kí ló fà á tó fi ní ẹ kírun. Bó bá ti jẹ́ wípé ohun tí Ọlọ́run ọba torí ẹ̀ sọ wípé ẹ ṣe èyí nínú ìjọsìn, bí ò bá ti wáyé ààrí nínú iṣẹ́ tí ẹ̀dá ṣe, kéèyàn mọ̀ pé kóhun gẹ́gẹ́ alára ti mọ̀ wípé Ọlọ́run ọba ò gbàṣẹ́ náà. Wọ́n tó wá fi kún fún wa wípé àtàbàtò àlàtọ̀, ẹni tọ́lọ́run ọba gbaṣẹ́ ẹ̀, òun náà ni ẹni tó jókòó tó fẹsẹ̀ rinlẹ̀ sórí ohun tọ́lọ́run ọba ń fẹ́. Lóòótọ́ yẹn ṣe màláíkà, yóò sì ṣe, ṣùgbọ́n ṣíṣìṣe ẹ̀ yóò wá nú làmọ́mọ̀ àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké. Àmọ́ wípé ẹ̀ṣẹ̀ kàbìtìkàbìtì lẹ́yìn ìgbà téèyàn ṣiṣẹ́ rẹ̀ tán, kéèyàn mọ̀ wípé Ọlọ́run ò gba iṣẹ́ ẹni tọ̀hún ni o. Dan akí àwọn àfáà wa méjèèjì látọ̀dọ̀ Ìmáàmù Saleh, ẹ kú ọ̀rọ̀ ẹ̀sìn. Akí ìmáàmù wa Shakir, ẹ kú ọ̀rọ̀ dáwà, ọlọ́mọṣẹ̀ṣẹ̀ ní àtẹ́wọ́gbà ní ọ̀dọ̀ wa, ọlá àti tóbi títọ́ lọ́hùn. Fún ìṣẹ́jú kan, ìṣẹ́jú kan, nàṣíhà wo lẹ fẹ́ ṣe fún àwọn ará ilé gẹ́gẹ́ bíi pé àwẹ̀ ń lọ bí àti forítì?
So alhamdulilayi, a dúpẹ́ fún Ọlọ́run. Ẹni tí a fẹ́ sọ fún gbogbo àwọn tí ń wò wá, tí ń gbọ́ wá ń lé ni pé gbogbo ń tá a kà yìí, ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ o.
Àmọ́ ká tíráyè bá tí a gbọ́ yìí, ká tíráyè àti mú un lò. Ọlọ́run ó gbàṣẹ́ tẹ́nìkọ̀ọ̀kan wá ṣe lọ́dọ̀ wa. Ọlọ́run ò ní dàlú wa láyà.
Àmín, jazakumullahu khair. Sheikh Shakir, kí lẹ́yìn náà rí sọ fáwọn ará ilé, àwọn tí ń gbọ́ wa, nípa wípé a ti gbọ́ àwọn ohun tí ń jẹ́ kí ẹ̀yin ó mọ̀ nípa ṣọ́lọ́run gbaṣẹ́ àbí ò gbaṣẹ́? Kí ni nàṣíhà ìgbẹ̀yìn tí ẹ fẹ́ sọ fún wa?
Nasiha wa ní ìmọ̀ràn wa ní tí a fi ká gba ìjókòó yìí nílẹ̀, òun náà ni ọ̀rọ̀ tí ọ̀kan náà àwọn ọ̀jọ̀gbọ́n sọ wípé idha kunta fi ni'matin far'aha fa innal ma'asi tazulu ni'am. Wípé tí a bá ń bẹ nínú ìdẹ̀ra, a rí i pé Ramadan, gbogbo àwọn àlàmọ́ pé Ramadan ìdẹ̀ra ńlá ni. Jẹ́ pé ká gbìyànjú ká tọ́jú ìdẹ̀ra yìí ó kó má jábọ́ lọ́wọ́ wa. Jẹ́ pé gbogbo oore tí Ramadan kó wá, tẹ́ gbogbo à ń ṣàdúrà pé kó má kó lọ, kó má kó lọ, kó fi ilẹ̀ sọ́dọ̀ wa, báwo ni ìdẹ̀ra yìí kò ní ṣe kó ń bẹ̀? Òun náà ní pé ká jìnnà sẹ́ṣẹ̀ níkẹyìn ìgbà tí Ramadan bá lọ. Jẹ́ pé àkórí gbogbo ohun tí yóò máa jẹ́ ìmọ̀ràn wa, òun náà ní pé ká gbìyànjú ká mójútó òfin Ọlọ́run Ọba, ká sì jìnnà sí ohun tọ́lọ́run Ọba ó ṣe kí ni ó ṣe léèwọ̀ fún wa. Assalamu alaikum wa rahmatullahi.
Wa alaikum salam tó lábàá káàtó. A kí àwọn àlejò wa lórí ètò àmì tá a fi ń mọ̀ pé Ọlọ́run Ọba gba iṣẹ́ ẹ̀dá. Èyí tó wá ṣe pàtàkì tó jẹ́ olúborí nínú gbogbo àwọn àmì náà ni al-ikhlas. Gbogbo iṣẹ́ tí èèyàn bá fẹ́ ṣe, kó ṣe ní tìtorí tọlọ́hun. A fẹ́ gbàwẹ̀, ká gbà ní tìtorí tọlọ́hun. A fẹ́ kírun, ká ké ní tìtorí tọlọ́hun. A fẹ́ yan zàká, ká yàn ní tìtorí tọlọ́hun. Gbogbo iṣẹ́ oore yòówù ká fẹ́ ṣe, mọ́sálásí la fẹ́ kọ́ ni, sàrà la fẹ́ ṣe ni, ká rí wípé a ṣe ní tìtorí tọlọ́hun. Bí a bá ṣe ní tìtorí tọlọ́hun náà ni ó jẹ́ kí iṣẹ́ wa kó di àtẹ́wọ́gbà. Lẹ́yìn náà, gbogbo iṣẹ́ tí a bá fẹ́ ṣe, ká rí wípé a ṣe ó bá ti súnà ti ànábì mu, ó bá ti òfin mu. Bó bá bá ti òfin mu, tẹ́yìn ò ṣe nítorí tọlọ́hun, èèyàn ò lè jèrè ẹ̀. Bí ẹ̀yẹn bá ṣe ní tìtorí tọlọ́hun ṣùgbọ́n kò bá ti òfin ti tọlọ́hun mu, kò bá ti súnà ti ànábì mu, kò lè jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. Ìdáhùn èyí tí yóò jẹ́ wáàsí àpapọ̀ tí ó kó gbogbo àwọn àmì tá a fi ń mọ̀ pé Ọlọ́run Ọba gba iṣẹ́ náà ni wípé ká ṣe nǹkan wa ní tìtorí tọlọ́run, ká má ṣe ní tìtorí alẹ́ àwò, ká má ṣe ní tìtorí òkìkí. Lẹ́yìn náà, ká wá ṣe gbogbo ohun tá a fẹ́ ṣe tí ó papọ̀ mọ́ èyí tí Ọlọ́run Ọba fẹ́, èyí tí Ànábì wa Muhammad tó fẹ́, tó fọwọ́ sí. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam taslima kathira. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
تقبل الله منا ومنكم، عيد مبارك علينا وعليكم. تقبل الله منا ومنكم، عيد مبارك علينا وعليكم. صمنا أياما أحلى الأيام، يا ربي أعدها كل الأعوام. صمنا أياما أحلى الأيام، يا ربي أعدها كل الأعوام، يا ربي أعدها كل الأعوام. تقبل الله منا ومنكم، عيد مبارك علينا وعليكم. تقبل الله منا ومنكم، عيد مبارك علينا وعليكم.